Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this. Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks, God bless you as you do this.
Sọ fún yìí náà, mi ṣe criminal, mi ṣe business thing, sir.
Listen,
Sir, ọdẹ mú mi bí olè.
Do you know this woman?
Yeah, I know her, sir.
Kí ni connection?
Ẹ ìyẹ́ ó sọ̀rọ̀ lọ́yà, wèrè onífẹ́, wèrè tó fẹ́ táyà ọ̀gá ìyá ẹni lọ́yà ni ọmọ tó jẹ́ lọ́yà.
Mo ní lọ́yà.
Ayé ẹ̀dẹ̀ máa kíra mi gbọ́dọ̀ nǹkan tó sọ yóò ní sórí ẹ sà ẹ wò, me and you dey do business, we dey do drug, me dey bring drug, you dey dispatch am, we be criminal, we be.
Ọ̀gá, na true say I know her. Òótọ́ ni bẹ́ẹ̀. Èmi ò mọ̀ kankan pa kiri mi, èmi ò mọ̀ kankan pa.
She's my friend. Oya, I feel like she's my friend so that to keep the friend line. Oya, oya, oya. Pick up action.
Ọ̀gá, it's true that I know her. She's my friend. But mi ò mọ̀ kankan pa cocaine.
Friend. Ayé ma èmi friend, ọ̀gá, look at me, I fit do friend with this idiot. Me and this one go do be friend, me and you go do friend.
Yes, èmi náà ni ọmọ yín náà ni èèyàn lálá snẹ́ jari snẹ́ jari Bugatti bí kòkó wọn tí ò pé méjì, mo ò tẹ̀lé pé méjì àmì rẹ̀ ní rival. And with my sexy super Nollywood actress here, Aishat Abimbola Omoge Campus. Please, she's here, you can see she's my twin. I love her so much.
We're twins.
All right, our twin, our twin.
Our twin.
It's not ẹ mú wá o, ẹ wá ná wa ló káwá yẹ wá sí. Everything is touchable. Ó gara síbẹ̀, ó japa síbẹ̀, ẹ wo ọmọ ṣe kí ni, ó kún síbẹ̀. So come, let's have fun.
Járin ẹ̀ tọ́ ìṣe má tọ́ ìṣe mi, járin ẹ̀ tọ́ ìṣe má tọ́ ìṣe mi ẹ̀.
Owe.
Owe. Owe. Ẹ̀dá ẹgbẹ́ sókè.
Yo, you speak English? You don't speak English. So what do you speak?
Ò ń ṣí eré náà.
Ìṣeré náà, what the fuck is that?
Ò ń ṣí eré náà.
Ah.